Tó ìtàn ní gbogbo wa jẹ́ nílé ayé, kò séèyàn tó wà láyé tí ọ̀bẹ nìkan tán. Ìdí nìyí tí gbogbo wa ṣe bára wa tán. Èyí ni ìtàn nípa ìgbésí ayé bàbá wa Pa Chief Philip Àfọlábí Olóyìídí tí wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ ìbí tó tún pé bá wọn láyé láàyè lálàáfíà ara. Àdúgbò kan ń bẹ tí à ń pè ní Òrèlópé Estate ní ìlú Ifọ̀ nípínlẹ̀ Ògùn. Àdúgbò yìí ni bàbá wa Pa Chief Philip Àfọlábí Olóyìídí ń gbé tí a sì fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa.
Thank you very much.
Ǹjẹ́ ẹ lè jẹ́ kí àwọn èèyàn mọ orúkọ yín gan?
Oh, orúkọ mi ti Bíbélì ní Philip. Lẹ́yìn eléyìí tá a sọ mí Àfọlábí Olóyìídí ni bàbá mi jẹ́.
Ṣé àlàáfíà lẹ́wà?
Àlàáfíà hàn hàn.
Kòkòkò lára ọ̀tá lé.
Bẹ́ẹ̀ ni o gan.
Àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ ni, àbọ̀wọ̀ rí mi báyìí.
Ah, ẹ wo.
Mo ṣe kí ni gan. And I'm 83 báyìí. Èmi ní tó ń gbòòrò. 83 years.
Bẹ́ẹ̀ ṣe nà lóyìí, ẹ kọrin ọpẹ́ kan sọ́lọ́run ọba.
Orin ọpẹ́.
Bẹ́ẹ̀ ni.
O ṣé o bàbá, o ṣé o Jésù. Mo dúpẹ́ o bàbá, o ṣé o Jésù. Kíni kí n máa orí rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi. Ọgbẹ̀rún ahọ́n kò tó fòye rẹ̀. O ṣé o bàbá. Kí ló tó fẹ́?
Ẹ ṣé bàbá. Ah, mo rí i pé inú yín dùn, ayọ̀ yín sì kún.
Yes. Ọlọ́run ló sọ mi dè sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tọ́jú mi gan. I'm 83 years now.
Kèrè Kèrè mi ọdún kọ̀.
Bóyá ló gbọ́. Ọlọ́run ló dẹ̀ sọ mi náà. Ó ló sọ mi tó pa mí mọ́. Mo lẹ̀ ń lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀. Ọkàn jẹ́ pé gbogbo ẹ̀ àgbà ti dé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àgbà ti ń dé, ṣùgbọ́n wo eégún sì wà o.
Ikú sì wà. Bàbá wa, bàbá bí ni, ǹjẹ́ ẹ tiẹ̀ lè dárúkọ bàbá yín àti màmá yín?
Bàbá tó bí mi, John Magrigo Olóyìídí, orúkọ bàbá mi nìyẹn. Ìyá mi ní Dorcas Àìná, ìyàwó Olóyìídí.
Tá a bá wò ó, ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ nípa màmá yín gan?
Nípa màmá tó
Màmá tó bí yín gan.
Ah, mo ṣe lè rántí díẹ̀. Bàbá ìyá tó bí mi, ó bí mi ní sí, wọ́n bí mi sọ́ṣogbo, but Iléṣà ni mi wọ́n ti gba tírébì àgẹ́gẹ́ bí ọmọ wọn.
Ẹ ṣùgbọ́n kí lẹ mọ̀ nípa màmá yín gan? Bóyá bàbá tó bí màmá yín àti ìyá tó bí wọn, bóyá ẹ mọ orúkọ wọn àbẹ́ ẹ mọ̀ nǹkan kan pa àwọn òbí màmá yín gangan.
Ah, mi ò mọ orúkọ wọn, ṣùgbọ́n mo rò pé orúkọ bàbá ìyá mi, bó ṣe sọ fún mi o, Ìgòdán lórúkọ ẹ̀.
Ìgòdán.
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 Lórúkọ bàbá wọn, ṣùgbọ́n mi ò mọ orúkọ ìyá wọn.
Ṣùgbọ́n ẹ ṣá mọ̀ pé Ìgòdán lórúkọ bàbá màmá yín. Ẹ bàbá wa bí ni, ṣe hàn pé tíyàn bá ń dàgbà bọ̀, èèyàn máa ń ní àwọn ọ̀rẹ́. Ǹjẹ́ tí ẹ lè rántí bíi méjì sí mẹ́ta nínú àwọn ọ̀rẹ́ yín?
Bàbá, mo lè rántí, mo sì lè rántí ẹni tó jẹ́ ẹni tó ṣe best man mi nígbà tí mo marry, Mákànjú Ọlá Ọláríwájú.
Mákànjú Ọlá Ọláríwájú.
Ọláríwájú.
Ǹjẹ́
tó ti kú.
Tí mo fẹ́ béèrè náà ni pé ṣé wọ́n sì wà láyé àbí wọ́n
Ó ti kú, ó ti kú, ó ti pẹ́.
Ìtí jẹ́ pé Ọlọ́run fún ẹ̀yin ní oore ọ̀fẹ́ Torí irú oore ọ̀fẹ́ báyìí ò wọ́pọ̀.
Ọlọ́run Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ti kú gan-an atọ́jú bí 10 bí kan.
Lẹ́yìn ẹni tó ṣe best man yín yẹn, ta lẹ tún lè rántí?
Ẹ́?
Ta lẹ tún lè rántí lẹ́yìn ẹni tó ṣe best man fún yín nínú àwọn ọ̀rẹ́ yín?
Ṣé tó jẹ́ rẹ̀ tèmi?
Bẹ́ẹ̀ ni.
Ah, tàtó ni mi ò lè rántí wọn mọ́.
Ṣùgbọ́n ẹ ṣáà rántí ẹni tó ṣe.
Ọ̀nà méjì náà. Ẹni tí mo sọ ibà yìí, kéèsì ẹ̀ wọ́n tún tóbi tá àtijọ́ bọ̀ láti gbà tí mo ti wà ní
kékeré.
Primary school.
Ẹ bàbá wa, ipò kelòó gan-an lẹ jẹ́ nínú àwọn ọmọ òbí yín?
Ẹ́?
Ipò kelòó lẹ jẹ́ nínú àwọn ọmọ tí ìyá àti bàbá yín?
Nínú àwọn ẹbí mi àbí nínú?
Nínú àwọn ọmọ tí ìyá àti bàbá yín bí, ǹjẹ́ àkọ́bí ni yín ni àbí ẹlẹ́ẹ̀kejì àbí àbíkẹ́yìn?
Nígbà tí wọ́n bí mi, èmi ni mo wà ní ipò kẹta.
Ipò kẹta.
Ipò kẹta.
Tí jẹ́ ọmọ tí wọ́n bí ní ẹlẹ́ẹ̀kẹta.
Àkọ́bí ìyá tèmi obìnrin ni. Wọ́n tún bí ọkùnrin kan lẹ́yìn yẹn ni wọ́n bí èmi.
Ọmọ mélòó gan-an ni?
Ilé ẹgbẹ́ mi obìnrin yẹn bí ọmọ mẹ́ta.
Ẹ kí lorúkọ ẹ̀gbọ́n yín obìnrin yẹn?
Ẹ̀gbọ́n wọn.
Ẹ̀gbọ́n yín obìnrin, ṣé ẹ pẹ́ yín lẹ́lẹ́kẹta?
Bọ́lá Títọ́ lórúkọ ẹ̀.
Bọ́lá Tító. Kí ni ẹlẹ́ẹ̀kejì?
Èkejì, ọkùnrin nìyẹn.
Kí lorúkọ wọn?
Mi ò tẹ̀ tó wá rántí, mi ò rántí ẹ̀. Ọkùnrin ni.
Ìgbà ló wá kàn yín.
Èmi náà kàn mọ́ fìrìfìrí ni. Tó
Jẹ́ ẹ ní àwọn àbúrò?
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni.
Mo ní àbúrò kan nígbà yẹn, obìnrin ni, bẹ́ẹ̀ kò dàgbà. Grace lórúkọ ẹ̀.
Grace.
Grace ló ń jẹ́. Grace
Grace.
ló ń jẹ́, obìnrin ni. Obìnrin ni wọ́n bí tẹ̀lé mi. Ọkùnrin ni ẹni tí ó ṣáájú èmi. Ìyẹn ló tẹ̀lé obìnrin. Obìnrin àkọ́bí ìyá mi. Ọkùnrin yẹn wá tẹ̀lé ni mo wá tẹ̀lé. So ju gbogbo ẹ̀, nígbà tó tún yá, bọ́lọ́run ṣe ń fẹ́, èmi àti obìnrin yẹn la jẹ́ dàgbà.
Ǹjẹ́ a lè mọ ibi tí wọ́n bí bàbá wa Philip Afọlábí Olóyèdí sí?
Yes. Ohun táwọn òbí mi sọ nípa Òṣogbo ni wọ́n bí mi sí náà bí mi sí o. Bẹ́ẹ̀ tí mo dàgbà ní Iléṣà. Mo dàgbà ní Iléṣà. Mo dẹ̀ lọ sí primary school ní Iléṣà. Mo lọ sí the Apostolic Primary School ní Iléṣà. Mo dẹ̀ mo kàwé ibẹ̀ náà fọdún, mo jáde primary six nílé ìwé yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ṣe ìdánwò náà, mo ṣàṣeyege. Then before kémi tó kúrò nílé ìwé yẹn, mo gbá bọ́ọ̀lù. I was a football captain for the school nígbà yẹn. Mo ṣáà jáde 1956 ni mo wá wà ní mo lọ modern school. Mo sọdún kẹ́ni, mo sọdún kejì. Ìkejì yẹn ni mo ṣe lọ́wọ́ nígbà tí bàbá mi kú. Bàbá tó bí mi lọ́mọ nígbà yẹn ló kú. Lẹ́yìn tá a sìnkú, tá a ṣe gbogbo ẹ̀, mo continue ẹ̀kọ́ mi. Mo jáde modern three ní 1958. Mo wá lọ ṣiṣẹ́ tíṣà ní Ẹ̀mẹ́sí ilé. Mo ṣiṣẹ́ ọdún 3 as a teacher, iṣẹ́ ọdún 3.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, mo kò sí ìdààmú, kò sí wàhálà. Gbà tí mo ṣiṣẹ́ ọdún 3, after 3 years níbẹ̀ yẹn, mo wá lọ sí technical college.
Níbo ni technical college yẹn wà sir?
Technical college, mo wá lọ sí àkìtẹ́ lórúkọ school yẹn gan, mo ti ń gbàgbé náà o.
Ọjọ́ ti pẹ́.
Ó ti pẹ́.
Ó ti pẹ́.
Mo sá lọ sí technical college, mo ṣe ọdún 3.5 níbẹ̀. A dẹ̀ ṣe overseas exam, City and Guilds of London, City and Guilds of London. During that time, ní my last 3 years tí mo ṣe bẹ́ẹ̀, tí mo dópin kínní, I was the school prefect and I did very fine. Mo sá jáde. Gbà mo jáde, mo wá padà wá sí Iléṣà. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí wáṣẹ́. Gbà tí mo bẹ̀rẹ̀ sí wáṣẹ́, mo wá sẹ́kọ̀ọ́. Mo dúró ti àwọn àbúrò mi kan bẹ̀. So ibẹ̀ yẹn ni wọ́n ti pè mí fún interview àwọn airways. Mo lọ ṣe interview lẹ́ẹ̀kẹ́ni, mo ṣe interview lẹ́ẹ̀kejì, mo ń pass o. Mo tún ṣe lẹ́ẹ̀kẹta, mo tún ẹ̀ẹ̀kẹta tí mo ṣe yẹn, wọ́n wá pè mí mọ́ kí n tó wá lọ sí kọ́lọ́, kí Ọlọ́run tó wá bá mi ṣe, wọ́n wá pè mí fún interview ní níbi tí wọ́n ti ṣe sìmẹ́ǹtì níbi kí tẹ̀sí lórúkọ ibẹ̀ gan.
Abẹ́òkúta.
Gbogbo ọjọ́ yìí máa fi jìnnà.
Pápá.
Portland cement.
Ok, Portland cement.
Àwọn yẹn wá pè mí fún interview.
Ewékorò.
Mo wá lọ ṣe interview. Òyìnbó yẹn interview bí wọ́n bá mi sọ̀rọ̀, ó ṣe. Mo dẹ̀ ìgbà tá a ṣe tán, mo pass interview yẹn, wọ́n fún mi lówó kí n fi wọ́kọ̀ padà. So ìgbà tí mo ń bọ̀, mi rò pé ó yẹ kí n sọ, anyway, màá sọ náà. Ìgbà tí mo ń bọ̀, tí mo kọjá Ṣàngó sọ́nà Èkó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bẹ́ mi sọ̀rọ̀ pé bí tí mo ti ń bọ̀ yìí o, wọ́n á pè mí, ó máa ṣoríire o, bákan bákan. Ó bá mi sọ̀rọ̀, ó ní àwọn èsì yẹn kí n yá mójú kúrò. Ó ní tí wọ́n bá gbà mí bẹ́ẹ̀ yẹn, ó ní máa ṣẹ̀wọ̀n. Ó ní torí pé ó ní máa fẹ́ máa gbìyànjú láti máa lo ọ̀nà other ways tó jẹ́ pé abùmí lọ́wọ́ gan. Ó ní òun ni wọ́n ṣe mú mi bẹ́yẹn. Ó lówó Ọlọ́run lòún rí gbogbo ẹ̀. Ó ṣàṣàlàyé fún mi. Mo dẹ̀ gbà, mo rí amójú mi kúrò. Ìgbà tó tó tá tí mo láti rí sí ní Portland cement, mo dẹ̀ lọ. Mo wà ń bẹ́yẹn náà, mo bá wọn ṣiṣẹ́ 11, no, mo bá wọn ṣiṣẹ́ 29 years, 29 years.
Ọdún 29.
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I was very good. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ṣoríire náà. Àwọn ọ̀gá gbogbo náà, àwọn náà tó máa gbọ́ Ọlọ́run rẹ̀, èmi náà lọ́wọ́ jù wọn lọ. Mo ṣáà ṣoríire fún gbogbo period tí mo fi ṣiṣẹ́ yẹn.
Ǹjẹ́ bàbá wa ní ìyàwó àtọmọ?
Ṣé ní ìsìn?
Ṣé Ọlọ́run fún yín ní ìyàwó àti àwọn ọmọ?
Ah, mo níyàwó, mo ní ọmọ, mo láwọn ọmọ.
Bàbá wa níyàwó, wọ́n sì ní àwọn ọmọ.
Mo ní Yes, mo níyàwó. Ìyẹn náà kàwé díẹ̀. Fọ́tò ẹ̀ ló wà lówó lówó bẹ́ẹ̀ yẹn. Òun náà ní first degree. Lógo tọ́lọ́run yẹn, ìyàwó bẹ́ẹ̀ táwọn ọmọ pọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ẹ lè dárúkọ ìyàwó yín?
Stella Stella Olúrẹ̀mí Fájìmọ́lú. Ọmọ Fájìmọ́lú ni ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ̀ sì like mi.
Àná gidi lẹ jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, even gan in their family, Ọlọ́run gbé mi náà sókè láàrin wọn náà. Àwọn náà mọ̀ pé wọ́n lánàá.
Wọn ì fojú kéré yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti dé, wọ́n rí i pé èèyàn ló dé yìí, ọkọ ọmọ wa rèé.
Tí bá dé, wọ́n ti mọ̀ pé èèyàn dé. Bàbá ìyàwó mi pápá kò tẹ̀ fi mi ṣeré. Ah, wọ́n ń tọ́jú mi.
Kí wàá ní orúkọ àwọn ọmọ yín?
Orúkọ àwọn ọmọ mi, Bímbọ́lá ni àkọ́bí mi, obìnrin ni.
Abímbọ́lá, obìnrin.
Abímbọ́lá. Orúkọ àkọ́kọ́ Eunice Abímbọ́lá.
Eunice Abímbọ́lá.
Ó ti lọ fẹ́ kọ́, kò jóló ìdímọ́ o. Èyí Abímbọ́lá yẹn.
Tó jẹ́ ọmọ bíbí Olóìdí.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn wọn kọ́?
Lẹ́yìn wá bí àwọn ọkùnrin. Mo bí àwọn ọkùnrin márùn-ún. Ọkùnrin márùn-ún, wọ́n dẹ̀ tẹ̀léra wọn ni.
Èyí tí jẹ́ pé Ọlọ́run ṣe oore tó pé fún yín.
Gan-an.
Ó fún yín ní ó fún yín ní abo, ó tún fún yín ní akọ.
Gan-an, Ọlọ́run ràn mí lọ́wọ́ gan. Ọkùnrin ní gbogbo wọn. Ọkùnrin ní gbogbo àwọn tó kù. Bẹ́ẹ̀ àkọ́bí mi obìnrin ni. Nígbà tó bí Bọ́lá tán ni mo bí Bùkọ́lá, ọkùnrin nìyẹn. Lẹ́yìn Bùkọ́lá, Ọláyínká.
Lẹ́yìn Bímbọ́lá, ẹbí Bùkọ́lá. Lẹ́yìn Bùkọ́lá, ó kan
Ọláyínká.
Lẹ́yìn Ọláyínká ló kù Yẹmí.
Bẹ́ẹ̀ ni, Ọláyẹmí.
Yẹmí.
Lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn Yẹmí, lọ́kàn Láìwọlá. Lẹ́yìn Láìwọlá, Ọláníyì, òun ló kéré jù.
Èyí tí jẹ́ pé nínú gbogbo àwọn ọmọ yín, ọlá, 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 ọlá lẹ sọ gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni o.
Èyí tí jẹ́ pé ẹ̀yin gan ọlọ́lá ni yín.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni, ọlọ́lá, ọlọ́lá ni yín.
Ọlọ́run fún mi lọ́lá gan. Àfọlábí lèmi.
Àfọlábí.
Wọ́n fẹ́ ọlá bí mi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ gbà fún mi. Ọlá ló fi bí mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo Ọlọ́run dẹ̀ bí màá ṣe jókòó ìbáyìí, ọlá wa ó tó wọ́n wá lára mi.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìdílé onígbàgbọ́ òun lẹ ti jáde wá.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ wo gan-an lẹ̀ ń lọ?
The Apostolic Church ni mo lọ. The Apostolic Church.
The Apostolic Church òun ni ìjọ tí bàbá wa ń lọ.
Ni mo ń lọ. Wọ́n sì mọ̀ mí ń bẹ̀.
Wọ́n mọ̀ yín dáadáa.
Dáadáa.
Ǹjẹ́ ẹ ní ipa kan tẹ́ ń kó nígbà tẹ́ wà nínú ìjọ The Apostolic Church?
Àkọsí mo sáà wà lálàbọ̀já lágbàdá mo sáà àjọ ọkọ̀.
Alàgbà ni bàbá nù jọ.
Mo sáà yẹ alàgbà mi ní mo lè dàgbà ní dáadáa.
Tó jẹ́ pé àwọn èèyàn ń fún yín ní ọ̀wọ̀ àti àpọ́nlé tó yẹ nínú ìjọ Olúwa.
Gan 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 gan. Àtẹ àtọkùnrin àtobìnrin, àtàgbà àtọmọdé, gbogbo wọn appreciate all my do's and don'ts. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn mi ní gbogbo ìrìn àjò mi nílé ayé. Ọlọ́run kọ́ mi máa ṣe.
Ti jẹ́ pé gbogbo ìgbésí ayé yín, ẹ fi yin Ọlọ́run, ẹ fi yin Ọlọ́run, ẹ fi sìn.
Gbogbo ìrìn àjò mi nílé ayé báyìí, Ọlọ́run lọ́wọ́ sí. Ó dẹ̀ máa fi kàn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹlẹ́bùn ìríran lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fúnra ẹ̀ ni o. Mi ò sọ pé àlùfáà o. Mo lè wà lórí rẹ̀ kọ́lọ́run lè dé kó bá mi sọ̀rọ̀. Bóyá ló gbọ́.
Mo gbọ́, bàbá.
Kó dé kó bá mi sọ̀rọ̀. Báyìí o, báyìí o, báyìí o, báyìí o.
Ǹjẹ́ ẹ ní orin kan ní pàtó tẹ́ ẹ fẹ́ràn jù, bóyá láti máa kọ, tẹ́ bóyá tẹ́ bá jókòó ní ẹ sùn ní o?
Yes, orin Tí mo fẹ́ràn jù, bàbá kí ni mo lè fún ọ? Ọ̀pọ̀ àánú rẹ, fún ọ̀pọ̀ àánú rẹ,
Oore ọ̀fẹ́ lójoojúmọ́.
Ìsinmi fọ́kàn mi.
Orin tí bàbá wa fẹ́ràn jù
Mi ṣe àfẹ́rí rẹ̀. Orin tí mo fẹ́ràn jù nìyẹn gan-an nínú ìwé orin ló wà.
Nínú ìwé orin ló wà.
Bẹ́ẹ̀ mo dẹ̀ mọ̀ tán.
Ẹ mọ̀ tán.
Láti bẹ̀rẹ̀ dópin.
Ẹ̀kọ́ díẹ̀, ẹ̀kọ́ díẹ̀.
Mo dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ kan látijọ́ ni o kò ṣèṣe mọ́. Tí a bá sọ̀rọ̀ Psalms, tí a bá sọ̀rọ̀ Psalms, tí a bá sọ̀rọ̀ kí náà pẹ̀lú Yorùbá?
Orin Dáfídì.
Orin Dáfídì.
Ǹjẹ́ èwo nínú ẹ̀, èwo lẹ rò pé bóyá bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ sì lè kà fún wa nínú ìwé orin Dáfídì?
Àmọ́ ní dàgbà ni mo tí mo sọ fún yín ní pé àwọn orin Dáfídì tá a sọ yìí, kíni ló wà bẹ́ẹ̀ 150. Mo mọ̀ at least nígbà yẹn o, mo mọ̀ bí above 100 ṣá sórí above 100, ṣùgbọ́n ní ìsìn ọ ti bẹ̀ mọ́ ti dàgbà báyìí. Yorùbá láti mọ̀, ó dẹ̀ dùn mí o, ìbànújẹ́ ló jẹ́ fún mi torí kò sí dábàá sọ̀rọ̀ Psalms. Ọmọlédì náà gbìyànjú o, ṣùgbọ́n nẹ́ẹ̀sì mọ́tẹ́ àgbà ti dé, ó dẹ̀ fún mi ní ìbànújẹ́ ọkàn pápá torí kò sí, at least ó burú jù, mo mọ 100 off head. Mo mọ 100 off head ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí báyìí bó ti.
Bàbá wa, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọmọ Yorùbá àtàtà ni, ǹjẹ́ ẹ tiẹ̀ lè rántí bóyá bíi gbólóhùn méjì mẹ́ta nínú oríkì tí wọ́n fi ń kì yín gan nídìílé yín, oríkì tí wọ́n fi ń kì ìdílé yín, ǹjẹ́ ẹ lè rántí bó ṣe gbólóhùn méjì mẹ́ta?
Rárá, mi ò rántí mọ́. Mi ò rántí mọ́ jàre. Àwùjọ ògùn kéré kan, mi ò rántí mọ́.
Ṣùgbọ́n wọ́n sì máa ń kì yín sí Ìjẹ̀ṣà náà.
Mi ò rántí mọ́ torí ó pẹ́ tí mo ti kúrò pẹ̀lú àwọn tí wọ́n mọ̀ kẹ́lẹ́ yẹn tó yẹ kí ti ọ̀dọ́ wọn kí n ti snatch ẹ̀yàn kan, méjì, mẹ́ta, mẹ́rin.
Mọ́.
Ó pẹ́ tí mo ti kúrò, ó pẹ́. Ó mọyì ọdún tí mo jẹ́ báyìí ni. I'm above 80. I'm 83 now. 83 ni mo mú lọ báyìí. 83.
Bẹ́ẹ̀ ṣe mú ọdún tẹ́ ẹ mú 83. Ó jẹ́ ohun tẹ́ ẹ̀ lérò.
Àwọn tí mi ò lérò ní o.
Ṣùgbọ́n ó dẹ̀ wo Ọlọ́run àánú ẹ̀, ó tún jẹ́ kẹ́ ẹ pé irú ọdún yìí. Ẹ wò ó pé ẹ jẹ́ ń forí kan, ẹ jẹ́ ń fi yin bàbá yìí pé mo tiẹ̀ tún wà láyé, mo wà láàyè lónìí. Ẹ forí kan yin Ọlọ́run ọba, ẹ forí kan yin Ọlọ́run ọba.
Jẹ́ kí ẹ ń forí kan. Bàbá, kí ni mo lè fún ọ
fún ọ̀pọ̀ àánú rẹ?
Oore
Oore ọ̀fẹ́ ojoojúmọ́ ìsinmi
Ojúmọ́ ọkàn
Ọkàn mi ṣe àfẹ́rí rẹ̀.
Fún mi
lómi
nínú
Nínú
aginjù
ayé yìí
má ṣe àmọ́nà mi.
Ọ̀nà mi, yes.
Ìwọ fẹ́ mi ní àfẹ́tán.
Ìwọ ló
Ìwọ ló ṣe ìtọ́jú mi bí ọmọ lójú rẹ̀.
Ìwọ
Ìwọ nìkan ló mọ ọ̀nà
ọ̀nà
tó dára jù.
Kò mọ
Ohun tó lè lọ́la, mo gbẹ́kẹ̀ lé ọ.
mi
Máa fi ọwọ́ rẹ tọ́ mi lọ, gbàlà ewu kò sí.
Jẹ́ kí
Jẹ́ kí ìlépa orí dópin títí dénú ògo.
Ta ló bá fẹ́ kọ́ yẹ?
Àwọn elégbè yìí náà ni.
Á dáa fún yín.
Àmín, àmín sà.
Ẹ ṣoríire.
Àmín, àmín.
Ọ̀nà ńlá fún yín.
Àmín, àmín.
Ẹ bọ́ lọ́wọ́ pàdé.
Àmín, àmín.
Ọlọ́run á yà ẹ́ lẹ́nu sí rere. Ṣé bó ṣe jẹ́ nìyẹn? Ẹ̀hẹ́n.
Ǹjẹ́ ẹ ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ọba Òṣù?
Ọba Òṣù.
Ọba Òṣù. Bẹ́ẹ̀ ni.
Aha. Ọba Òṣù yẹn, àtijọ́ gbélé rí àìtẹ́lẹ̀. A dẹ̀ fẹ́ràn ara wa. Ṣùgbọ́n àwọn wá ṣe díẹ̀ tí mo ti rí mọ́ báyìí. Ó ṣe díẹ̀ tí mo ti rí mọ́. Ọba Òṣù yẹn gan lọ́jọ́ orí ojú mi lọ. Kò dẹ̀ tí ì kú o.
Àwọn náà ń bẹ láyé.
Wọ́n sì wà láyé. Bẹ́ẹ̀ tó jù mí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rẹ́ mi ju ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn mi. Ọlọ́run fẹ́ràn mi gan. Ẹ ní Ọlọ́run kú ní ẹ̀kẹ́ kẹ́ àtọ́tọ̀ ṣe mi ò rí. Àfìgbà tí bàbá mi kú, ìgbà tí ìyá mi fi kú gan, ẹ̀yà ti dàgbà. Ó ti lè wá ara àrùn, ẹ̀ wá ara àrùn. Tàbí abẹ́rẹ́ yíyá sí ló lò. Ìgbà tó kú tí mo wà níbi tá tí mo gbọ́.
Àwọn tó jẹ́ bíi ọba kan, àbúrò, àwọn àbúrò yìí tó jẹ́ ọba kan, ǹjẹ́ ẹ sì rántí orúkọ bíi mélòó nínú wọn?
Àbí ọ̀nà ìdí Akínọlá ọkẹ Akínyẹn ti kú, ó gan ló tẹ̀lé mi ní the family. Òun ló tẹ̀lé mi ní Akínyẹn bẹ́ẹ̀ tó ti kú. Bí àwa tẹ̀lé ìyẹn sì wà láyé, ó wà lẹ́kọ̀ọ́, but àbúrò náà ló jẹ́ fún mi.
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti àwọn àbúrò yín tó jẹ́ ọba kan yìí?
Ìbáṣepọ̀ náà ni pé àjọ máa ń ṣe nǹkan pọ̀. Bọ́rọ̀ family bá délẹ̀ báyìí, àjọ máa jókòó, àjọ máa ru, àjọ máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi torí mo ṣáájú wọn. Bá tẹ́lẹ̀ báyìí ni wọ́n já mi níyàwó lọ́tẹ̀lẹ́tọ̀ lọ́rùn. Èmi náà Ọlọ́run bẹ́ẹ̀ kọ́ mi máa ṣe. Mo tẹ̀ rántí, mo rántí ìgbà kan tí àwọn tó tẹ̀sẹ̀ pa mí lórí báyìí o.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ẹ ní àwọn ọmọ, Ọlọ́run sì tún yọ̀ǹda àwọn ọmọ ọmọ fún yín. Ǹjẹ́ ẹ mọ orúkọ bí ọ̀kan sí méjì nínú wọn?
Mo mórúkọ wọn náà. Ọmọ ọmọ. Mo mọ orúkọ wọn náà, wọ́n ti fẹ́ sápá mi lórí.
Gbọ́láhàn.
Àgbà ti dé.
Àgbà ti dé.
Ìgbà tó bá bóyá tó bá jẹ́ mi bá rí wọn báyìí bákan bákan. Àgbà ti dé jàre mi o. Mo mọ orúkọ gbogbo wọn ní.
Gbọ́láhàn. Ajíbọ́lá.
Àgbà Gbọ́lá. Àkọ́bí ni ẹ̀.
Ajíbọ́lá.
Àjíbọ́lá orí
Pípé lolúwa.
Ọmọ ọmọ ni wọ́n yẹn.
Àwọn ọmọ.
Tó ọkùnrin ni wọ́n ní àwọn tá a dárúkọ.
Ẹniọlá.
Yes, Ẹniọlá ọkùnrin lòun náà.
Philip.
Yes.
Nínú àwọn ọmọ ọmọ yín, ìkan tún bá yín jókòó nu wọn.
Bẹ́ẹ̀ ni, tó ló wù wọn láti jẹ́.
Èyí tí jẹ́ pé ẹ jẹ́ èèyàn dáadáa nu.
Gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ọmọ ọmọ ni wọ́n. Ọmọ ọmọ ni wọ́n.
Àwọn obìnrin bẹ̀rẹ̀ mí lẹ́kún, Ọlánrewájú.
Wọnúọlá.
Wọnúọlá.
Bẹ́ẹ̀ ni.
Joy.
Àwọn ọmọ ọmọ nìyẹn.
Joy.
Àwọn ọmọ ọmọ.
Mo jẹ́ Tolú.
Àwọn ọmọ ọmọ.
Mo jẹ́ Tolú.
Ìgbà méje bá lè rí wọn báyìí, bàbá rẹ̀ tó máa.
Ẹ rántí orúkọ wọn. Ah, mo jẹ́ tolúwa rèé o. Ah.
Mo wà nínú.
Ṣé mo máa rántí?
Mo wà nínú Olúwa.
Ìgbà míì náà mo máa dá wà náà máa rántí.
Ẹ ṣé.
Ìgbà míì náà máa kọjá. Máa ní ìwọ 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 ni. Àwọn bẹ́ẹ̀ òun gan fúnra ló máa ní sóhun lágbájá máa ní ìwọ.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa pé Iléṣà ni wọ́n bí yín sí. Ibo gan-an lẹ̀ ń gbé báyìí?
Akẹ́lẹ́ àpò Ifọ̀.
Ifọ̀.
Ni mo ń gbé báyìí.
Ifọ̀ lẹ̀ ń gbé báyìí.
Ẹ̀fọ́ nílé tọ́lọ́ kọ́ fún mi.
Tọ́lọ́ tún kọ́ fún yín ní ìlú Ifọ̀.
Ibẹ̀ ni mo ń gbé.
Nípínlẹ̀ Ògùn. Ẹ kí ni ìbáṣepọ̀ ẹ̀yin àti àwọn ará àdúgbò ní ilé tẹ́ kọ́ ní Ifọ̀?
Mo máa ń kí wọn, wọ́n ń kí mi ó tán.
Ẹ̀rọ à ń kíra yín, kò síjà, kò síta, kò sí wàhálà, kò sí gbọ́nmi sí omi òtó.
kò sí Bọ́lá ti ràn mí bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ. Torí kò sẹ́ni kan tí.
Nígbà tá a wọlé wá, a rí i pé ẹ ní àwọn alábàágbé.
Bẹ́ẹ̀ni.
Kí ni irú àwo lẹ́jọ́ kọ síra yín?
Ìwà tó dáa ni. Tó bá jẹ́ pé àwọn náà bá máa ga àbá wà nínú ìtàbí tá à ń ṣe láti mọ díẹ̀ díẹ̀ nípa mi. Àwọn ń ṣe dáadáa náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run náà ràn mí náà lọ́wọ́. Mo ń ṣe dáadáa pẹ̀lú wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ń ṣe dáadáa pẹ̀lú wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ẹ ṣé bàbá.
Ọlọ́run ló ṣe.
Torí pé kò wọ́pọ̀ nínú ẹni tí ó pé irú ọdún tí ẹ pé yìí, tó jẹ́ pé à á lè máa béèrè àwọn nǹkan tá à ń béèrè tí á dẹ̀ lè máa dá wa lóhùn.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn mi gan. Ọlọ́run fẹ́ràn mi. Torí ó ràn mí lọ́wọ́. Mi ò lọ́tà mi ò. Gbogbo kankan rọ̀ mí lọ́rùn. Ó rọ̀ mí lọ́rùn.
Ẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni bàbá wa ti lo gbogbo ìgbésí ayé wọn, àbí ẹ tún lọ sí orílẹ̀-èdè míì bíi òkè òkun?
Yes, ọ̀dà ó ti ṣe díẹ̀ báyìí. Èmi náà bá wọn lọ sí ìlú òyìnbó. Torí àwọn ọmọ mi náà wà ńbẹ̀. Mo lọ kí wọn.
Ìlú wo lẹ lọ́nbẹ̀? Ǹjẹ́ Amẹ́ríkà ni àbí London?
Lọ́ra ẹ̀ kí ló ń porúkọ ìlú yìí gan-an?
UK, London.
Jẹ́ kí n sọ pé London.
London, United Kingdom. Bẹ́ẹ̀ ṣe ń wo bàbá wa yìí, kì í ṣe Nàìjíríà nìkan ni bàbá ti lo ìgbésí ayé wọn. Àwọn ọmọ tún pè wọ́n ní orílẹ̀-èdè London láti jẹ́ kí bàbá wa jayé ń bẹ̀. Èyí tó jẹ́ pé bàbá tẹ̀ ń wò yìí, Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run gbà fún wọn dáadáa dáadáa. Bàbá tún lọ jayé òkè òkun, kì í ṣayé ilẹ̀ yìí lásán ni bàbá jẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ràn mí lọ́wọ́ gan-an.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ràn mí lọ́wọ́ gan-an. Ọlọ́run fẹ́ràn mi. Ó fẹ́ràn mi gan-an.
A dúpẹ́.
Torí máa ń kọ́ mi máa ń ṣe. Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀. Bóyá ló gbọ́. Ọlọ́run máa ń bẹ mi náà sọ̀rọ̀.
Bá a ṣe jọ sọ̀rọ̀ yìí lọ́lọ́run sì máa bí mi sọ̀rọ̀. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn. Mo dúpẹ́ gan-an.
Ní báyìí, ẹ jẹ́ ká wo ohun tí àwọn ọmọ, ọmọ ọmọ, ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti alábàágbé sọ nípa bàbá wa.
Bọ̀dá mi ni, ṣùgbọ́n kì í tún ṣe bàbá bọ̀dá mi, bàbá mi ni, torí ó dúró nídúró bàbá fún mi gidi. Tó yà mí lẹ́nu ni pé ọdún kó gbọ́ pé èmi àtọkọ mi kọ́lé bẹ́ẹ̀. Ah, ọdún nìlọ́ mi bọ̀ láti Ifọ̀ sílé ria. Bó ṣe dánú pọ̀nà bẹ́ẹ̀, fìlà rẹ̀ ló ṣí kọ́ mi yin Jésù lógo. Kínú ẹ̀ dùn. Ṣé nínú bọ̀dá ẹ̀ máa dùn sí nǹkan rere o? Nínú ẹ̀ máa dùn sí nǹkan rere ni.
First and foremost, I will like to say, I will confidently say, Baba is a disciplinarian. If you are not ready to take to instruction, to live under instruction, you cannot survive around him. And I will equally want to say that he is an hardworking man, an honest man, and a generous person.
Ọwọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún ẹ̀mí gígùn àti àlàáfíà tí Ọlọ́run fi fún Bọ̀dá Philip Afọlábí Olóyìídí. Mo sì bá wọn yọ̀ wípé lórúkọ Jésù, ẹ̀mí wọn á gùn, kò dẹ̀ ní gùn sínú ìyà, kò ní gùn sínú ìṣẹ́ lórúkọ Jésù.
Àbúrò ni mo jẹ́ fún wọn. Tá a bá ní ká sọ, mi ò rí ipò kankan mú láti jábúrò fún wọn, nítorí pé kí ni ipò ọmọ ló yẹ kán tò mí sí, tá a bá fẹ́ wo age difference tó wà láàárín mi pẹ̀lú wọn. Bọ̀dá mi yìí, wọ́n nífẹ̀ẹ́ mi púpọ̀. Láti kékeré ni wọ́n ti ń monitor mi. Láti kékeré ni wọ́n ti ń mentor mi. Nígbàkigbà tí wọ́n bá ti wá sí ìlú ibi tí mo ti ń lọ sí secondary school ní Ìbòkun, tí wọ́n bá ti dé báyìí, wọ́n á wá bá mi níbi tí mò ń gbé. Mo jí, báwo níbi tó wà yìí, ṣó tẹ́ ọ lọ́rùn? Àmọ́ ló tẹ́ mi lọ́rùn, tí ò bá tẹ́ ọ lọ́rùn, àmú ọ kúrò níbẹ̀. Ah, ó tẹ́ mi lọ́rùn.
Is known to be diligent and is known to be a disciplinarian, is known to be a genius, particularly in the career he had chosen.
Ẹ̀gbọ́n wa tí máa wá ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ èèyàn dáadáa sí wa. Ó ní ìfẹ́ àwa àbúrò ẹ̀ púpọ̀ jù. Ó ní ìfẹ́ sí àwọn ọmọ ẹ̀ pàápàá, àwọn tó tún jẹ́ bí ẹ̀gbọ́n fún, ó nífẹ̀ẹ́ wọn. Ó kóni mọ́ra, ó ní ìbẹ̀rù Ọlọ́run, ó wá ní ìrẹ̀lẹ̀. Nínú ìwà dáadáa rẹ̀, ẹ̀kọ́ gidi làwa náà rí kọ́ lára wọn, tá a sì ń mú lò títí dòní, tó dẹ̀ ń pé fún wa, ó ń jẹ́ fún wa. Èmi tí mo wá ń sọ̀rọ̀ ẹ̀ wá jẹ́ kan nínú àbúrò ẹ̀, Amos Ayọ̀túndé Olóyìídí, tó ń gbé nílùú Ìbàdàn.
Bàbá yìí, ó jẹ́ ẹni tí ó fẹ́ràn ẹbí, fẹ́ràn ẹbí púpọ̀ jù. Láti kékeré, ńgbà tí irú wa ìta ti wà ní primary school, láti mọ̀ pé bàbá yìí fẹ́ràn ẹbí. Ẹ ṣáà mọ irú lẹ́tà tó mọ primary school lè kọ nígbà yẹn, bọ̀dá mi tòótọ́, bọ̀dá mi ọ̀wọ́n, bá a ṣe máa ń kọ sí nìyẹn. Ìgbà yẹn náà wà ní Ewékòró. Tí a bá dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ yẹn, nǹkan tá a fẹ́ kọ náà ni pé ẹ bá mi fi kíní ránṣẹ́ o, ẹ bá mi fi, ẹ bá mi, mo fẹ́ ra igbá, mo fẹ́ ra wo. Á dẹ̀ fi nǹkan tá a bá fẹ́ yẹn, á fi ránṣẹ́ sí wa.
Mo fẹ́ lo àsìkò yìí láti fi kí àwọn bàbá wa. Ọmọ ni, àbúrò ni mo jẹ́, ọmọ sì ni mo tún jẹ́ sí wọn. Mo fẹ́ kí wọn kú ọdún èní, pé Olúwa tó ti ń wà pẹ̀lú wọn bọ̀ kò ní fi wọ́n sílẹ̀ láéláé. Ọjọ́ wọn á túbọ̀ gùn sí i. Àwọn tó ń ṣe 80 plus, a máa péjú pépọ̀, a máa ṣe 90.
Ohun tí mo mọ̀ nípa bàbá wa, Chief Pa Philip Aremu Olóyè Afọlábí Olóyèdé, ni wípé ó jẹ́ èèyàn kan ògbóǹtarìgì nínú ẹbí Olóyèdé. Ó jẹ́ ọ̀kan, òun sì ni aṣíwájú nínú ọmọ John MacGregor Olóyèdé.
Nínú àwọn ọkùnrin, a dúpẹ́ fún ìgbé ayé wọn torí pé Ọlọ́run ó mú kán wà láyé, kán wà láàyè. Ó tiẹ̀ mú kán mọ Ọlọ́run, ó sì mú kán kó àwọn ẹbí mọ́ra. Gbogbo àwa tá a wà lẹ́yìn wọn, ó kó wa mọ́ra. Kò kí ń discriminate pé ọmọ ìyá òun ní, ọmọ èèyàn kan nìyí, ó kó gbogbo wa mọ́ra. Ó sì ń ṣe dáadáa nínú ẹbí. Gbogbo ọ̀rọ̀ tó bá ta kókó nínú ẹbí, ní wọ́n bá ti gbé tọ́ lọ, á mọ̀ wípé òun yanjú ọ̀rọ̀ yẹn tí kò fi síbì kankan. Wọ́n sì jẹ́ èèyàn kan tó lawọ́, tó máa ń ṣe, tó máa ń fi fún èèyàn. Wọ́n sì jẹ́ èèyàn kan tó láàánú. Wọ́n sì jẹ́ èèyàn kan tó fẹ́ ìlọsíwájú ọmọ ẹnì kejì. Wọn kì í ṣe aládàánìkànjẹ. Wọ́n á máa wá ire fún gbogbo wa ni. Wọ́n á sì máa béèrè gbogbo wa ṣe ń ṣe sí. Torí mo rántí ìgbà tí mo lọ sọ fún wọn pé mo ti retire, pé Ọlọ́run dẹ̀ ti pèsè ibùgbé fún mi. Inú wọn dùn, wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ayọ̀ lọ́jọ́ yẹn ni. Wọ́n á tún máa béèrè bá àwọn ọmọ wa ṣe ń ṣe, inú wọn máa ń dùn tó bá ti rí progress táwọn ọmọ wa ń make. Ọlọ́run Elédùmarè á bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Orúkọ mi ni Abímbọ́lá Odùmádé. Èmi nìkan lọmọ bàbá lóbìnrin. Bàbá jẹ́ ènìyàn tó like ẹbí gan. Wọ́n kó ẹbí mọ́ra. Ó dẹ̀ dàbí ẹni pé bí bàbá ṣe rí yẹn, àwọn ọmọ náà ti take after him now. And bàbá like àwọn ọmọ gan. Wọ́n like àwa tá a jẹ́ àwọn ọmọ ẹ̀ púpọ̀ púpọ̀ gan. Wọ́n like àwọn ọmọ ọmọ wọn náà débi gẹ́. Bàbá like gbogbo ènìyàn tó bá súnmọ́ bàbá, á mọ̀ wípé bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ ibi tó wù kó ti lè wá, wọ́n nífẹ̀ẹ́ wọn. Bàbá kó ẹbí mọ́ra, wọ́n kó aládùúgbò mọ́ra, wọ́n kó ìjọ Ọlọ́run mọ́ra. Bàbá fẹ́ràn àdúrà gbígbà. Wọ́n fẹ́ràn ẹni tó bá ń gbàdúrà, ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ tó bá fẹ́ mú bàbá dáadáa, ẹ ṣáà dárọ̀ Bíbélì lẹ̀. My father will be there láti argue here and there. Bàbá wọn ń, yeah, wọ́n lè bínú. Wọ́n lè bínú tí èèyàn bá ṣe ohun tí ò da, bàbá bínú, á dẹ̀ correct ẹ. Ibi tí wọ́n ti correct ẹ sí yẹn, wọ́n á monitor ẹ, but wọ́n ò ní bínú mọ́. Èmi àti bàbá a rẹ́ díẹ̀ ká máa sọ pé nǹkan mi bọ̀, torí a máa ń jà, wọ́n ò ní gbà, èmi náà ò dẹ̀ kì í gbà. Bàbá fẹ́ràn, wọ́n fẹ́ràn mi débi gẹ́, débi pé yes, ọmọ kan ṣoṣo tí mo bí lóbìnrin ni, èèrà ò gbọdọ̀ rìn. Bí bàbá mi ṣe máa ń ṣe nìyẹn. And àwọn tó dẹ̀kù náà, bàbá fẹ́ràn wọn dáradára. Bí mo ṣe sọ, bàbá kó gbogbo ènìyàn mọ́ra ni o. Kì í ṣe nípa pé wọ́n fẹ́ràn àwọn ọmọ wọn nìkan. Kò lè ṣe nípa pé wọ́n fẹ́ràn ẹnìkan jẹ ẹnìkan lọ.
Orúkọ tèmi ni Olóyèdí Johnson Ọláyẹmí. Ọmọ bíbí bàbá Olóyèdí ni mo jẹ́. Èmi ni ìkẹrin nínú àwọn ọmọ tó ń bí. He's a prayer warrior. He prays a lot. And he's a no-nonsense man. He's very hard to deal with, to be sincere. But there is one thing about him ni wípé ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní soft mind, to be sincere, but very difficult to deal with. Very, very difficult to deal with. So, but one thing about him ni pé he get annoyed unnecessarily on some things tí ó yẹ kéèyàn try láti overlook. But one thing ni wípé once ó bá ti sọ mind ẹ̀, he's not the kind of person tó máa ń tó lè tó ń hold the grudges for gbà pé kìíní within some few minutes or whatever, ó ti gbàgbé ẹ̀. His critics and advice kò ló gbé mi débi tí mo wà lẹ́nu. Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ yẹn, tíṣẹ́ bá dojú rú níbi iṣẹ́ ń gbà yẹn, tí ò bá sí solution, once he get there, solution máa wà. Nǹkan kan tí wọ́n pé mi lè ever gbàgbé, torí èèyàn tó bá fún èèyàn ní education, and that is the greatest inheritance tí èèyàn lè ní. Gbogbo wa ni o, virtually gbogbo wa, we are six in number, and to the glory of Almighty God, kò sẹ́ni kankan nínú wa tí ò jẹ́ graduate on different area. So àwọn iná ló dẹ̀ ràn gbogbo wa lọ sí school.
So èmi o, the best inheritance in life tí èèyàn lè fún ọmọ is education, and which I think he has given to me as a father.
I'm the only son-in-law of Baba. Baba, I wish you a very long life and prosperity. I wish you good health. I wish you to be more for us as you are always be. Because you always show us that there's no other way than to accept Almighty God. And with your prayer, we love you so much. Baba, ìgbà ọdún ọdún kan ni o.
Tó jẹ́ àbúrò fún àwọn bàbá wa tí wọ́n ṣe ọjọ́ ìbí, tá ń ṣayẹyẹ ọjọ́ ìbí wọn lọ́jọ́ òní. Bàbá wa, bàbá dáradára ni, kò sẹ́ni tó lè mọ̀ wípé ìyàwó àbúrò wọn ni mo jẹ́, pé ọmọ náà ṣe mú mi. Pàápàá tí n bá tiẹ̀ pè wọ́n, "Daddy o, hello," wọ́n bá máa dá mi lóhùn báyìí. Wọ́n bá ní, "À, ta ló ń pè?" N bá ti ní ìyá Kẹ́mi, á ní, "À, Jókòótọ́lá." Tí wọ́n bá ti pe Jókòótọ́lá yẹn, I feel at home, as if my father called me. Wọ́n jẹ́ èèyàn tó dára lọ́pọ̀lọpọ̀. Wọ́n.
My name is Adenike Oluidi, one of Grandpa's daughter-in-law. What can I say about him? Grandpa is a wonderful person, loving and caring. He always wants to know how you're feeling, because at the end of every conversation, we always ask you anything to discuss just to know how you people are doing. I wish him more glorious years ahead in Jesus' name. Thank you.
Bàbá jẹ́ onípẹ̀lẹ́ ènìyàn, oníwàpẹ̀lẹ́ ènìyàn. Is fun to be with. Wọ́n jẹ́ ẹni tó máa ń fi àdúrà jagun fún àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ àti àwọn ìyàwó ọmọ. So bàbá ò fi ìgbà kan ya èèyàn kan sọ́tọ̀ pé bóyá eléyìí bákan àbí eléyìí bákan. So bàbá jẹ́ disciplinarian, wọ́n jẹ́ èèyàn tó le, but tẹ bá mọ̀ bẹ́ ṣe lè deal pẹ̀lú wọn, wọ́n jẹ́ èèyàn tó soft.
Bí ọmọ lèmi jẹ́ sí daddy, because I can't really say I'm an in-law. Bí ọmọ lèmi jẹ́ sí wọn, nítorí pé ní gbogbo ìgbà tí n bá wà lọ́dọ̀ wọn, wọ́n máa ń bá mi sọ̀rọ̀ gidi, wọ́n máa ń bá mi sọ̀rọ̀ tó máa ń wúyàn lórí as ọmọkùnrin. Èyí fún nǹkan kí tó di pé, ó dàbí kí tó di pé mo marry náà, mo sì máa ń bá wọn ní Ifọ̀. Ìgbà tí mo dẹ̀ tún marry náà, in fact, ó yà mí lẹ́nu gidigidi pé daddy èèyàn gidi ni wọ́n, ẹni tí èèyàn ń súnmọ́ dáadáa ni tó bá jẹ́ ẹni tó ṣẹ̀ ń grow because.
Orúkọ mi ni Honourable Yakubu Jare Ọgbìn Abiodun. Mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá láti bí 30 years ago. Láti bí 30 years ago. Bàbá Olíyìídé. Ìmọ̀ bàbá from anywhere. Nínú ọgbà tí ẹ ti wá bá mi yìí, tá ti ń sọ̀rọ̀ yìí ni mo ti mọ bàbá. Lórí local estate ni mo ti mọ bàbá. Àwọn àgbàlagbà míì, wọ́n á máa pe ọmọdé pé súnmọ́ mi, súnmọ́ mi, jẹ́ kí n kọ́ ẹ lọ́gbọ́n, jẹ́ kí n fún ẹ ní life. Ipò tí bàbá Olíyìídé wà ní. Mo padà discover pé bàbá Olíyìídé is a man of honour. Is a man of integrity, a reputable to the core, a trustworthy par excellence. Tí mo bá sọ jáde, kò lè work. Tí mo bá ṣe báyẹn nǹkan, and if you go that way, you will never regret.
Inú mi dùn púpọ̀ nígbà tí mo gbọ́ pé ẹ fẹ́ ṣe birthday yìí ní ọjọ́ 14 oṣù kẹjọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lẹ́ ṣe láyé o. Ẹ̀yin náà ti ń dàgbà nìyẹn, torí mo gbọ́ pé 80 plus náà lẹ tún fẹ́ ṣe. Inú mi dùn torí oore ọ̀fẹ́ lẹ rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ yín ló ti kọjá lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá ẹ̀mí yín sí. Ẹ wà láyé, ẹ wà láàyè. Mo bá yín yọ̀ gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lẹ́ ṣe láyé o. Ǹ bá wá síbi birthday yín, Ṣùgbọ́n mo ní àwọn ìṣòro kọ̀ọ̀kan. Èkíní, time yẹn máa wà ní redemption camp. Èkejì, olórí ẹ̀ náà mọ̀ dáadáa, òun náà ti dàgbà, kò tí ẹ lè rìn fún ara ẹ̀ mọ́. Wọ́n ń fà á lọ́wọ́ bí ọmọ kékeré ni. So kò ní ṣe é ṣe fún mi láti wá kí n fi í lẹ̀, òun ò ní lè jẹ́ kí n wá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọkàn mi wà lọ́dọ̀ yín. Ìgbà tá a bá dé, màá wáyè kí n wá kí n gan fún ara mi. Ọlọ́run Olódùmarè fún wa lẹ́mìí àtàlàáfíà. So inú mi dùn o, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. Ẹ ní ẹni ṣe pẹ̀lú ìnira, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà lẹ fi máa máa ṣe. Nípa ìrànlọ́wọ́ Ọlọ́run, èmi náà ti di February ọdún. Ìgbà tá a pàdé ní Ifọ̀ ní, mo tiẹ̀ ti gbàgbé iye ọdún yẹn, mo rò pé 1973 or so. So bí tọmọ tìyá la jọ ń ṣe, mo sì rántí ìgbà yẹn àti ìyàwó yín nígbà tó sì wà láyé, tá a jọ wà ní Abẹ́kòkó. Gbogbo ìgbà yẹn náà ni mo sì rántí. Àwọn ọmọ mi gbogbo, ṣé ẹ gbúròó wọn? Ọ̀jẹ̀ mọ́ínmọ́ín tewétewé. Sunday ńkọ́, eruku ṣẹ̀kẹ̀. Mo rò pé òun náà ti gbàdúrò gbogbo bẹ́ẹ̀ àwọn tí mo sì, àti Bímbọ́, àwọn tí mo sì lè rántí orúkọ wọn nìyẹn. Kẹ́ bá mi kí wọn dáadáa. Ọlọ́run Olódùmarè á dá wọn sí o.
Hello, my name is Joy and I'm one of the granddaughters of Pa Oloidi. Happy birthday, Grandpa. Many happy returns, long life and prosperity.
Hello, Grandad. This is your grandson Daniel's reaching out to wish you a very happy birthday and wish you many more years of life, long life and prosperity. In Jesus' name.
Amen.
Hi everyone, I'm Phil, the namesake of Chief Philip Afolabi Oloidi. Want to wish you a happy birthday, Grandad. Hope you have many more years of your life, long life and prosperity. May God continue to protect you in everything that you do. Amen.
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 Hello, Grandad. Happy birthday. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni o. A kí yín ní orúkọ Jésù pé ẹ túbọ̀ pẹ́ fún wa, ẹ̀mí yín á ṣọ̀pọ̀ ọdún láyé o. Ẹ̀mí yín á gùn gùn gùn. Ẹ ní fojú sunkún ọmọ o. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ gbìn o. A rí yín lọ́dún yìí, ká rí yín lọ́dún tó ń bọ̀ o. Ní gbogbo ọjọ́ ayé yín, ìtókù kẹ́ lò, ẹ ní lò sí ìnira pẹ̀lú ìdààmú. Àlàáfíà máa bá yín gbé o. Ní orúkọ Jésù.
Happy birthday, Grandad.
Okay, happy birthday, sir. This is Taiwo Famurewa, one of your amazing grandkids. I want to wish you long life and prosperity. At the same time, I want to thank you for being a very understanding father. I want to thank you for being a prayerful father. I want to thank you for your word of encouragement. I want to thank you for showing us love. I want to thank you for defending us in every way. I like the part that, oh, you always come home, you always tell us what is right, what is wrong, and you share your experience with us. Your deep experience has been one of the things that has kept us moving, that has helped us shape our life in a good way. I want to appreciate you, sir. We wish you more of strength in the name of Jesus. Thank you so much, sir. We love you. Bye.
Daddy coming to the UK, we spent a lot of time together. We had fun. We did all sorts of stuff. So I really have that good relationship with him. I wish Daddy a very beautiful birthday. May God provide you with more years to come and give you good strength.
So this is Tunde Ekundayo. I'm doing this on behalf of the Ekundayo's family. So let me say hearty congratulations to Baba Oloidi for his 82-year birthday ceremony. And I also want to appreciate my big brothers and sisters, and of course my padi as well too, for putting this together. And honestly speaking, the Ekundayo's family and the Oloidi's family, they've known each other. We have known each other for a very long time, and that was in the 80s and 90s, especially when we were at the WAPCO estate at Gbesi, and that was where our relation started from. And one of the things that I can remember clearly was there used to be a sit-out where every one of us used to converge, most especially. And it used to be like a village life, not the village life in that sense, but I mean whereby you can be free, free. There is no
No fear for interrelating with one another and all that. So it was a really big family for us. And I remember quite well that the Oloidis had video, VHS video before us, and we used to go and watch VHS video in their house. And I remember quite well how we used to tap the phone line. I'm not sure Baba Oloidi got to know this during those days, because if he had known then, if he knew then, I beg your pardon, he would have dealt with us. So we used to tap the phone, that's the landline back then. We used to tap it and we make calls. Though he used to lock it, he used to lock it, but then we still find our way around, you know, trust children now. And I remember how Mama Oloidi used to call us then. Anybody under the sit out, we just say, "Ọmọ kan bẹ̀ yẹn," and you know, anybody that was available just quickly run to go and meet her, and she would send us a message. And I remember how one of the days she will pack kuli kuli, that's snacks, like our local snacks. She will pack it in the cooler and also ask us to help her to sell. And you can be rest assured that as we are selling, we are eating as well too. And whenever she comes back and it's not safe, she takes it at the big, they will just scream and say, "Hey, you guys are, hey, kuli kuli mi tán." And that does not mean she will not give us the following day. I remember how Baba Oloidi was the first one to, you know, drove my father's car when he bought a car at that time. And I remember myself and my sister, we sat at the back. Baba Oloidi test run the car to the Waco factory just to know the condition of the car. And he drove it back and he confirmed it to my father that it was in good condition. I remember how Baba Oloidi used to take us to the bush with his double barrel gun. And funny enough, ever since then, I've never met any parent or that has gun. And he used to take us to the bush and he would shoot birds, well, the flies and all that. It was always a good one for us because it was a good experience.
Happy birthday to you, Grandpa. Happy birthday to you, sir. Many more years ahead, and I know God will make it through. For you've been a very good father to us all, and you've done too many things, like too many things. Happy birthday.
Birthday to you, eh, Grandpa, on this occasion of yours. Hey, happy birthday to you. Many happy returns. Happy birthday to you, Grandpa Chief Philip Afolabi Oloidi. Happy birthday to you, sir. Ẹ̀mí yín á túbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ipò yín nínú ìdílé Olóìdí kò ní ṣòfò. As you age, so shall your strength be. Ẹ ní fi àìsàn lo ọjọ́ ogbó yín. Èrèdí ayọ̀ yín lórí ọmọ ọmọ àti lórí àwọn ọmọ kò ní díbàjẹ́ lórúkọ Jésù. You shall continue to have joy and experience astounding grace in Jesus' name. Èmi ọmọ ọmọ yín Ìbùkún Olúwa ọmọ Òyewọlé Ayafálọpẹ́ ló ń kí yín lórúkọ ìdílé Israel Adétóyèṣe Òyewọlé. Ẹ̀mí yín á gùn sà. Igba ọdún ọdún kan ní láṣẹ Èdùmàrè. Congratulations, sir.
My name is Bola Oloidi. This message is from Nigeria, Ibadan to be precise. I am Grandpa's grandson. Okay, so what can I say about Grandpa? Well, first and foremost, Grandpa is prayerful. Yeah. Grandpa prays a lot, stays in his room, fasts a lot, prays a lot. Grandpa is spiritual. Yeah, Grandpa is spiritual. What else? Look, yeah, Grandpa might look tough on the outside, yeah? But honestly, Grandpa is easy. Grandpa is soft. Grandpa wants to converse with you. He wants to know what's going on. Grandpa is easy. Grandpa is strong. Yeah, Grandpa is a strong man. Grandpa is caring because anytime he gives me a call, he asks anything else to discuss because he wants to know. He wants to know. Grandpa is super. Yeah, Grandpa is a superman, a super granddad. Yeah, a super granddad. So my prayers for Grandpa. Grandpa, I pray that the remaining days on earth for you will be sweet, will be peaceful, will be prosperous, will be marvelous. I pray the Lord strengthens you, the Lord guide you, the Lord keep you, uphold your family, that is the entire Oloidi family, your friends, everybody you know. May the Lord bless you.
Bàbá Philip Afọlábí Olóìdí, wọ́n jẹ́ ọ̀gá mi, wọ́n dẹ̀ tún jẹ́ Bàbá fún mi, torí nígbà tí wọ́n wà ní WAPCO, wọ́n wà ní electrical department, èmi wà ní mechanical department. So wọ́n jẹ́ ọ̀gá mi, a jọ ṣiṣẹ́ papọ̀ ni. So ìgbà tá a tún dẹ̀ tún jọ kúrò lọ́hùn náà, síbẹ̀síbẹ̀ náà, èmi pẹ̀lú wọn náà gẹ́gẹ́ bí a máa ń ṣe bí ọmọ sí bàbá. Bàbá Olóyìdí dáa, èèyàn dáadáa ni wọ́n. Nǹkan tí bàbá òun fẹ́ ní cheating. Bàbá ò kì í fẹ́ kán cheat èèyàn. Kódà bẹ́ẹ̀ bá bí wọ́n ẹnìkan bá cheat èèyàn lójú bàbá, bàbá ready láti jà fún onítọ̀hún yẹn. So wọn ò dẹ̀ tolerate nonsense, wọn ò dẹ̀ fẹ́ rọ́.
Èmi ni tenant wọn tí mò ń gbé ní ẹ̀yìnkùlé wọn bí báyìí. Bàbá tẹ́ ẹ rí yìí, bàbá dáadáa ni wọ́n o. Wọ́n dẹ̀ kóyàn mọ́ra torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ landlord láti rí tó jẹ́ pé irú wa bá ṣe wà pẹ̀lú hijab sister ní bí mo ṣe wà yìí. Jẹ́ pé bí ẹni pé ọmọ wọn ni wọ́n ṣe ń ṣe wá. Wọn ò district pípé bóyá ẹ̀yin eléyìí o, ẹ̀yin mùsùlùmí ni o. No, kódà inú ọdún, wọ́n á tún fún wa lówó ọdún. Inú ìtọ́ bá fẹ́ ṣe àwẹ̀, wọ́n á tún fún wa lówó ká fi gbẹ, ká fi ṣínu, ká fi gbàwẹ̀. Bàbá dáadáa ni wọ́n ní gbogbo ọ̀nà. Nítòótọ́, kò sí bí èèyàn ṣe máa wà láyé tí ò ní ní tiẹ̀. Pẹ̀lú bí mo ṣe rí wọn, bàbá gidi, bàbá dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ ọlọ́pẹ́ èèyàn tí mo jẹ́ pé èmi gan kọ́ àkọ́ṣe rere lọ́dọ̀ láti ara wọn. Ọlọ́pẹ́ gidigidi ni wọ́n.
Mo jẹ́ ọ̀kan lára tenant tó gba ṣọ́ọ̀bù lọ́wọ́ wọn nílùú Ifọ̀. Bàbá jẹ́ ẹni dáadáa sí wa. Ní gbogbo ìgbà, bàbá máa ń mú wa gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ọmọ bíbí inú wọn. In fact, tí n bá sọ pé kí n máa sọ gbogbo nǹkan tí bàbá ṣe ń gbèsè láì, bàbá try gidi gan. Nítorí pé tó bá yẹ pé bóyá jẹ wọ́n lówó ṣọ́ọ̀bù, wọ́n á pè wá ń gbà wọ́n fún àwọn lówó àwọn, á ní bàbá pé bàbá máa fún yín pé bí ìta ṣe rí ni. So á dẹ̀ wá owó ọ̀hún, á dẹ̀ wá fún bàbá. Ó dẹ̀ lè jẹ́ owó náà ló máa pa wá pọ̀ nígbà míì. Bàbá sọ pé òun ti san owó náà, ṣùgbọ́n ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa san fáwọn. I try láti sọ pé kí ni owó yìí ká gbọ́dọ̀ jẹ́ àgbàlagbà ní owó. Bàbá jẹ́ ẹni dáadáa sí wa ní àdúgbò àti nínú ilé.
My name is Mrs. Jegede. I'm from Edo State. So as I pack enter this Ifo, I see Baba handwork. E just be like my father. So I just carry the man as my father. Anything I want to eat now, if Baba never eat, me, I will not eat. Anything wey I get, I can give Baba, Baba can eat. So fetch water here, do everything here, is my father. Now, Baba is a good man. He's a kind man. He's a man wey be say he love people and love children. Because no time wey Baba cannot ask me about my son, my daughter, my husband. My husband even come ask Baba, stay with Baba, play with Baba. And every time I must come here, play with Baba, laugh, joke, everything. So that one, Baba is a good man. He's a kind man. He's a man of caring.
Bàbá Philip Olóyìdí a ti mọra ti pẹ́ díẹ̀, bí bàbá wo ó máa lé ní bí 20 ọdún sẹ́yìn. Ìgbà tí wọ́n wà ṣiṣẹ́ pẹ̀lú WAPCO, West African Portland Cement, wọ́n jẹ́ processing manager láti mọ́ra. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n tó retire, a tún jọ gbé nínú Orelope Estate. Ìgbà yẹn wọ́n jẹ́ àwọn ló jẹ́ chairman community wa nígbà yẹn ní Orelope Estate. Ìbáṣepọ̀ tó dánmọ́rán ló wà láàárín wa. Ibẹ̀ ni wọ́n ti ṣe ìyàwó àkọ́kọ́ fún àwọn ọmọ wọn ti Abímbọ́lá. Ìyàwó wọn olóògbé Olúrẹ̀mílẹ́kún, ìgbà yẹn wọ́n ń ṣiṣẹ́ ní primary school Abẹ́òkú. So kí Ọlọ́run tẹ́ màmá sí afẹ́fẹ́ rere. Gbogbo ìgbà tí a jọ ń pè ẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀. So ìbáṣepọ̀ tó dánmọ́rán ló wà láàárín èmi, bàbá àtàwọn ọmọ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé wọ́n ní bágbọ̀n bá sín ọjọ́ kú ẹ̀ yẹ̀. Bó ṣe jẹ́ nù ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Ọdún eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ ní fi ṣàṣemọ́. Ẹ ṣe púpọ̀, ẹ ṣe púpọ̀.
Ó pa àríwá ẹ̀rí tí wọ́n ti 90. Kí n bá ti ní. Torí kò sí ohun tó wà nílé ayé o. Òfo ní gbogbo ẹ̀.
Òfo nílé ayé.
Bẹ́ẹ̀ ni, òfo ni.
Òfo nílé ayé.
Bẹ́ẹ̀ yẹn bá kàn jókòó síbẹ̀, ó jẹ́ra ẹ̀ níyà ni. Níbi tí mo dé, ó wu Ọlọ́run.
Ó wu Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ju owó rẹ lọ, tẹ́ bá tẹ 90 bẹ́ẹ̀. Kọ́ ya pé ní, tẹ́ máa bá tèmi lọ. Bá tẹ 90, ìyẹn ti tó. Àṣejù kan ló kù.
Bàbá wa, Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé oore ọ̀fẹ́ lẹ fi wà ní irú ipò tí ẹ wà lónìí.
Yes.
Gẹ́gẹ́ bá a ṣe rí i pé oore ọ̀fẹ́ Ọlọ́run lẹ fi di irú àkókò yìí, ẹ ti rí i pé ẹ̀ ń sún, ọjọ́ tí ń lọ, ọjọ́ tí ń sún mọ́lé. Ibo gan-an ló wù yín láti sùn?
Iléṣà ni wọ́n bí mi. Iléṣà ni mo kọ́lé sí Iléṣà náà o. Ilé tí mo kọ́ sí Iléṣà yẹn, níwájú ẹ̀ ni mo wish kí n sùn.
Ilé tẹ́ ẹ kọ́ sí Iléṣà, Níwájú ẹ̀ gangan ló wù yín kẹ́ ẹ sùn.
Bẹ́ẹ̀ ni. Bọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀, ibẹ̀ ni.
Ibẹ̀ ló wù yín.
Bọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ ni.
Bọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀.
Torí Ọlọ́run ló máa ń ṣe nǹkan gbogbo. Bẹ́ẹ̀ bọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀, ibi tó wù mí
Tó wù yín lọ́kàn láti sùn. Ẹ ṣé gan.
Torí mo nílé kan náà sí Iléṣà, ibi tí mo dẹ̀ lè sùn wà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ibi ilé tẹ́ ẹ kọ́ sí Iléṣà yẹn gangan gangan, níwájú ẹ̀, níbẹ̀ gan ló wù yín, bọ́lọ́run bá fẹ́.
Yes, lágbára Ọlọ́run. Ní fàràǹdà.
Oṣù.
Tọ́lọ́run bá gbà bẹ́ẹ̀ fún mi.
Ẹ ṣé gan tá a pè yín, tẹ́ a béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ sì dá wa lóhùn. Ẹ ṣé gidi gan, a dúpẹ́. Chief Philip Afọlábí Olóìdí, òun ni bàbá tẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Bàbá tún wà, bàbá tún wà kánpé, bàbá wà kóńkó, bàbá wà takuntakun. Bàbá jẹ́ ẹni tí Ọlọ́run gbà fún. Bẹ́ẹ̀ náà bá rí ẹ rí pé bàbá sì wà ńbẹ̀. Orí bàbá wà ńbẹ̀. Bàbá sì wà ńbẹ̀ dáadáa, gbogbo ara bàbá wà ńbẹ̀. Nǹkan ò ní ṣe yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa a bá yín láyọ̀ àti àlàáfíà, a dé bá yín láyọ̀ àti àlàáfíà, a dẹ̀ bá yín ní ayọ̀ àti àlàáfíà.
Ẹ̀yin náà ẹ̀ gbó ẹ̀ tọ́.
Àmín, àmín.
Ẹ̀ ní rí láburú.
Àmín.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣàdúrà fún gbogbo àwọn èso yín. Ẹ ṣàdúrà fún gbogbo èso tọ́lọ́run fi ta yín lọ́rẹ. Ìṣọmọ ní ìṣọmọ ọmọ ní o.
Kódà, ojoojúmọ́ ni mo ń gbàdúrà wọn. Máa dẹ̀ máa gbà mo fi máa wọlé sùn ní. Àwọn náà á ṣoríire.
Àmín.
Ṣé bí Ọlọ́run yẹn, Ọlọ́run ló lànà fẹ́mi náà, tèmi náà fi ṣoríire. Ọlọ́run tó lànà fún mi kò ní gbàgbé àwọn náà. Ọlọ́run yà dúró tí wọ́n á kọ́ àwọn náà mọ̀ ọ́n ṣe. Àwọn náà á dẹ̀ ṣàṣeyọrí sí rere.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan.
Àwọn náà á ṣàṣeyọrí sí rere. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Nínú àwọn ọmọ bàbá mi náà, náà dàbí nínú àwọn tó ẹjọ́ bí wa gbogbo náà. Tí bàbá kẹta ẹjọ́ bí tẹ̀yà kẹlẹ̀, àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gidi, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ pàtàkì lọ́wọ́ àṣẹ̀dá, adẹ́dà àṣẹ̀dá tó tún jẹ́ kẹ́ wà láyé, kẹ́ wà láàyè.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó, láì fi àkókò ṣòfò, ǹjẹ́ bá a bá kálelúyà sọ́lọ́run ọba tá a sì yìn lógo, ìyìn ò tí ì pàpọ̀ jù. Báyìí, ẹ jẹ́ á rọra fi aleluya méje pẹ̀lú ògo méje ká fi yin ọba òkè tó tún dá bàbá wa sí. Ó yá o.
Hallelujah!
Hallelujah! Hallelujah! Hallelujah! Hallelujah! Hallelujah! Hallelujah! Ògo, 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 ògo.
Ẹ ṣé bàbá, ẹ ṣé
Ẹ ṣé púpọ̀ o. Èmi náà.
Ẹ ṣé látàárọ̀ tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ẹ̀yin la máa bá, àwa la ó sì máa wá. MC Blessina Entertainment lórúkọ tiwa.